Hot plate ṣó máa ń select? Because my own is always select pot. If you use pot that is not original, it will not work. Hello guys, welcome back to Follows Family. Hey, this is my achievement. You see this my pot, eh? Mo fẹ́ lò lẹ́nu, so let's ẹ jẹ́ ká jọ ṣí papọ̀. Let's unbox this thing together. So never mind this thing, we just really move to this side, to this apartment. So we have not complete setting the kitchen enough. So when you see this thing, so that kò ní máa slash. See, so very soon we change it, then we put the normal one. And then this is our zinc. Come and see my zinc. Never mind, the plate is very dirty. I just love it like this. So we have not finished arrange our kitchen finish or doing the this thing finish. See all these things, we have not finished it. Then we have not finished all this. Àṣetìrí bẹ́yẹn wọ́n tí ì ṣe bí báyìí, ó ṣì nìkan tó máa kán gbé sí bíbá so that á lè wà okay. So àwọn kìíní tá a fẹ́ fọ̀ lílẹ̀, a fẹ́ púpọ̀ díẹ̀ ká tó kó sí inú dishwasher, ká tó kó sínú ẹ̀. So but today, so the reason why I'm showing you guys these things, I don't say, ah, why your kitchen is like this, is it how to do it? We have not finished. We just really move. We are just arranging it, you see. A kàn ní ká láti máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. But the purpose of my today, àbí kí n sọ pé the anyone today is my pot. So let's unbox this pot together. So let's see how I'm going to open this pot. So mo fẹ́ fi dín ata rice, so you will see. I just want to check how it's going to work. So ẹ̀yin tẹ́ bá ń lo Siemens hot plate, please tell me, ṣé pot kíní Siemens yìí hot plate ṣó máa ń select? Because my own is always select pot. If you use pot that is not original, it will not work. So I want to know, maybe it's selecting pot or not. Even though glass pot, you cannot put it, it will not work. Or small pot, you cannot work. There's one pot that I'm using that maybe that pot is not original, so it's not work at all, except something like this and like the other one. So never mind this place. So never mind, ignore bẹ̀yẹn. So where so let's open our pot. So let's see how it's going to work. Yo, this is our achievement. See guys, I've already opened it before. This here, come on, jọmọ ẹ lẹsẹ ẹsẹ ẹ máa fall ni. It's very heavy, very heavy. Then you can use this one to fry something, just little something, just put it like this, you see.
So somebody's leg
So then anyway, so
that's just the cover.
That one is just the cover. This is the pot. We don't go.
Wow.
It's heavy.
Wow.
It's what? It's heavily. So let's try. Maybe it will not, but bó ṣe wà yìí, you can put it in your oven. It goes with oven, but it's not going with microwave fuel, but it's going with oven. So let's see.
Microwave is going to explode.
Because it's too heavy. So let's see how it's going to look like. Tá bá fi ṣe ata díndín, ata díndín la fi sè báyìí nísìnyí. So just quick one. Let's see. Thank God o pé kò select the pot. But I sure mo mọ̀ pé kò lè select eléyìí náà. If not, I would just shout, eh, ọ̀gbẹ́ni wá ń bí o, don't select pot for me o. Eléyìí la fi ṣe rice, this chicken stock. So this is it.
Oh, it's working.
So this ata, I just want to boil it little. Mama ata yẹn, I don't want the pepper to be too thick. So then one thing about this hot plate ni pé it's not that I'm the one. People that follow us before, one more room down we use something like this before, but not this pressing pressing like you are pressing phone. No, the other one that we were using before, we have some this thing to control it. Then you have the oven down. But this one, only this, then the oven is the other side. See, we have not arranged everything finished. So I'm just trying to wash this akari ojugo, this thing. So I don't know how this thing is always selecting. But then number two, kò kí ń tanná. Ṣe mọ̀ pé the other one téèyàn máa ń lò, tẹ́ bá ti tàn, ó máa tanná, but eléyìí kò kí ń tanná o.
The water is not coming out fast, so let me help you. Then tẹ́ bá ti lè gbé nǹkan kúrò lórí ibi mo máa blink ni. I've not used this cement before. I've used another type, but actually I've not used it pressing this one before. So let's see how our soup is going to turn out. We have not arranged everything at all. We have not arranged anything. You know, we have to cook now. So no, wait to try àti ṣáà a ṣáà máa jẹun. Á jẹun, àbá ní jẹun ni. We are going to eat, we gonna eat. So my visitor don't like too much onions. So let me see, you can see ó ti ṣe tán bẹ́yẹn. So my visitor don't like too much onion, so that's why I'm putting little onions. Ìwọ nílé, hey, kí ni ìgbóná? So I just want to try this. Is my first time trying this pot. People have been using the round one, blah blah blah, but I said, let me use this one first. I will still use it for you guys to cook jollof rice or white rice, ẹ mọ concoction rice tó máa ń sè yẹn. I still use it. Then I will do it inside the micro, inside the oven, and see how it look like. I'm checking the òróró, bóyá òróró yẹn pọ̀ àbí ó pọ̀. Má jò jábọ́ sínú omi kìíní o. So this is it. This is my onion. So guys, don't say we have not do this, we have not do this. It's not easy to set house in Europe, guys. It's not easy. When I say it's not easy, I know what I'm saying. It's not easy at all to set house in Europe. Okay, so
Little onion.
But we say we have no choice. And Mama set ẹ̀ mọ́ra wọn náà ni. We do it anyhow, anyhow we like. You know, equation ma ṣe kí ni, equation ma balance. So lele, I just want to check this pot, check it, check it, check it, check it. So stay with us so that you will see the finishing of this kitchen. We have not finishing. If you see it yesterday, oh my God, you will run say, wow, why your kitchen is like this? So you do not arrange your house. You think say it's easy to arrange the house? It's not easy o. Be that tá à ń ṣiṣẹ́ media, you have to drop one and make sure you put something on the internet for people to watch. You have to leave this one and do another thing. You have to. So guys, it's not easy at all. Let me just have this one. It's not easy at all. Ó ní pressing yìí, in fact, ìgbà míì tómi bá ti kàn báyìí wàhálà nígbà tí ó mọ́ra, ohun tó ti mọ́ra ni onídìí ọ̀dà yẹn wá ti tí wọ́n máa yí ni. But we gotta learn. Á lẹ̀ ní ẹ̀ papọ̀ ní wàá pot yìí fast o dẹ̀ kíní náà yìí. Nǹkan tí jẹ́ kí n like ẹ̀, ó fast. Nǹkan tí ò jẹ́ like ẹ̀ ni pé ó select pot. Ẹ gbọ́dọ̀ mú pot tí ó jó original wá sí díẹ̀, kò ní gbà.
Tó bá gbádùn.
Wọ́n ní pot tí ò bá gbádùn kò ní gbà. Ẹ ti rí. Pápápá àlùbọ́sà yẹn ti ṣe kí ni later. So I don't want to put much curry and some tin tomato, everything. I don't want to put it because our visitor don't like it. Ah, pressure tó máa ti lọ gbọ́. Okay, ṣé kí sáré fi dín ni? No.
Ẹ ṣọ́ ìnà.
No, mi ò fi dín o.
Ṣé kí sáré lọ dín kí okay, yeah.
Yeah. So guys, this is it. Òróró yẹn lílé àti àlùbọ́sà. See how it is. See how it look like. I have to have this vacuum so that a lè máa gbọ́ ara wa. I have to off it so that we be hearing ourselves. So this one we soon remove it very soon, then put another one. So this one. Away. Ah, sorry, I have to on this thing. Away. See everywhere. Let me just load this thing. If not, gbogbo ara mi máa kún ni. I've already load it to 4. So Ẹ ti rí báyìí. So this is it, ẹ ti rí bẹ́yẹn. So àwa Maggi lélẹ̀. Press gbé crayfish wá. Ó wà níbi ọ̀hún yẹn. Ibi kíní ń bẹ̀ yẹn. So, eh? Eh, no. See that you have to close the door. So we drag it out. So this is our micro, I mean our oven.
Yeah.
So ibi tó oven wà ọ̀tọ̀, ẹ ti rí. Draw kìíní yẹn. Oh, ẹgbẹ́ náà rẹ̀. So eléyìí ẹ ti rí, ibẹ̀ la máa kó sẹ́yìn ẹ̀sìn. We have not arranged it at all.
Àti arrange kankan, a kàn kó owó sí ibi kan láti rí pé okay, ibà la máa
We are just scatter everything. See all this place. We have not arranged everything at all. We are just
saying that okay, we are going to put this here, we are going to put that one there.
So that is what we are doing. So when you see us doing this, that's what we are doing now. Go. So mo lè lè báyìí lẹ́yìn test ẹ̀ o.
Fún mi náà.
I have irú, I don't want to put it. Only this and this. So
It's grinded crayfish.
So this is our plate. O ti ń dín kìíní yẹn.
No, mo ti dín.
Kí ló wá ṣe? O ti dín rárá.
Mo lọ bá daddy sọ̀rọ̀ ni.
So
Mo tẹ̀ sí fọ́kà.
Àbúrò yẹn tó bá fẹ́ jẹun.
Ṣé kí n sáré lọ ṣé wọ̀n yẹn?
Nígbà tó ṣàjẹ́ ṣe tán bínú. So you know, àti rárá àti kọ́kọ́ boil. You have already, ah, wow, I love this pot o. Ẹ rí ni fast fast, ó ti sáré jẹ́ kí ọbẹ̀ yín kí. Ẹ rí. Despite pé mo boil ẹ̀, wọ́n jẹ́ pot mi ni. Wow.
Ó sì máa, ó dájú bàtà ó sì máa take time kó tó jiná o. Bí a kí n recommend ẹ̀ fún youth, fún àwọn èèyàn tó ń lo
People know it already. They know it already.
Sabatia. Sabatia àwọn èèyàn ṣe tí.
Funny enough, See, this is the amount they are selling it to.
Sabatia.
See,
€60, which is a little expensive.
they sell it 149 before.
Before, yes.
Now they sell it €60. Now they sell it. I bought it €30. €30, guys. And then it's 4.6, 31 centimeter.
But the
4.5 liter. Only pot And then the cover
And lid, yes. is 1.5 liter.
See it, guys. Oya, just feel your see. Immediately you see the opportunity, you grab it.
30 euros.
Don't waste any
Imagine the discount. That's a big discount.
Ẹ wọ́n pé yọ̀ yẹn pọ̀ pọ̀, ẹ má worry. Yọ̀ yẹn pọ̀. Ẹ jẹ́ kí n fi
Baking soda.
Baking soda kẹ̀ náà o.
Okay.
Àfi baking soda sí o. Nǹkan tó máa ń jẹ́ kéèyàn fi baking soda tíntìní sí ọbẹ̀ ni pé tó bá ti kan.
Jẹ́
No, má ti ṣe.
No.
This one now is omi chicken. I mean omi turkey lele. You see? This is
Oh, different. Oh, different to omi chicken.
So now this one, this omi chicken yìí, I want to use it and cook rice. So I will not use too much. Mi ní lò púpọ̀. Ewé ó ti ń dànù.
Bẹ́ẹ̀ tí wọ́n kọ́ dàgbò lẹ́ẹ̀kan náà. Sọ̀rọ̀ kò ní dànù. Okay.
So this one, let me just put it here. So don't worry, we'll be setting it small, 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 small. Abeg. So now this is it. Let's check how this one is going to. Ó ti lock, ẹ ti rí. Ìwọ́n ló máa ń sún mi lórí ọ̀rọ̀ kìíní, ó ti lock. Tómi bá ti kàn báyìí, wàhálà ni. So what do we do? Maybe we should find something to cover it o.
Sí, èèyàn lè rí red yẹn láti inú kámẹ́rà, but táìpé òótọ́ ni ò lè rí red yẹn
Kò kí tán o. Wow, ojú ọbẹ̀ bó ṣe fine. Wow.
Wow.
Ẹ wo ojú ọbẹ̀ kẹ́ mú yán.
Ó fine bàjẹ́.
See it, guys. So this pot is highly recommended. Recommendation only. Let me
It's as if we're sponsoring it.
I need to put anything inside this thing again.
Okay. Well. Oh my God, that's good.
Àbí?
Love it.
Nígbà tí nígbà máa fi yọ̀ títí ní àti Maggi sí.
Iyọ̀.
Mo ṣe wù.
Yeah, títí ní. Mo mọ̀ ṣọ́ọ̀bù àwọn nídìí ọmọ. Kò nídìí ọmọ dùn.
Maggi ló nídìí àbí?
Mo yá Maggi.
Ẹ jẹ́ á wò bóyá ó máa tàn padà, kò má tí tàn. This is what I hate on this thing. Ọpẹ́, ó ti tàn. Nǹkan tí mo hate the pot náà ju eléyìí lọ.
Bí n pé fóònù tó ti shut down tí ò rí tán.
So I'm working on this one now. What I hate.
Ó ti sáré ṣe already.
Ó ti high. You know what? Let me do it like this.
Ṣé ká cover ẹ̀?
No, wait, má cover ẹ̀, pot tó wúwo yẹn. Má cover ẹ̀, ṣe I want to change this like this.
Ó wúwo bàjẹ́.
So eléyìí á wà fún pot. I mean, fún rice.
Eléyìí kò, okay.
Ó fast, eléyìí fast dáadáa ju àwọn eléyìí lọ. So
Ó ti ń ṣe, ó ti ń ṣe o.
You won't see, kò ní tanná lọ́wọ́. So
Ẹ kì í máa bí chicken.
Omi rice lélẹ̀. You just do it like this. I will add a lot of water to cook the rice. So you need to. So this one is this. Let's check this one. Tá bá tí ro ayé ẹ̀ pa. Tá bá tí ro ayé ẹ̀ pa. Let me try this one. Mo ti rí bẹ́ẹ̀ yẹn. Okay.
Ló kù. No need.
Okay, it's okay. So this is. Let's there.
It's good, abi?
Let me do it. Eléyìí, you have to keep this one inside the
This one's already doing.
Tó bá ti cool down. So, ah, ó tún ṣọ̀wọ́n ní sink wa.
Ẹ̀hẹ́ là.
Lọ́sẹ̀ náà wá sink o.
Ẹ ignore, ẹ ignore, ẹ ignore. Ẹ ṣe yìí kókò síbẹ̀.
So this is what I love about this thing. See, I love this thing, guys. My husband told me that since you like a big sink like this, you have to be sleeping inside this sink. I said, no problem. I will be sleeping inside this sink because I love something big. I will not lie, guys. I love something big like this. I just love it. I don't know why. So he's already told me that I will be sleeping inside it. I said, okay, no wahala, I will be sleeping.
I thought camera was for that.
So rice wa, omi rice wa lélẹ̀. Mo ní okay o. No wahala o. We'll be sleeping inside this thing.
Let's sleep inside together. I'm into this.
Mo kàn fẹ́ kábọ̀ yẹn pọ̀. I don't want them to arrange it, the children to arrange it, set me and Precious. So I don't want them to be putting plate that have some
Yeah, so it's not going to wash very well. Yeah.
Yeah, inside the dishwasher so that it won't block this thing.
The hole, yes.
So that's why I say, okay, they should just be putting it here, then I will do it myself. So let me add one this thing. You have to return this one. Guys, it's not easy to arrange kitchen, you know, my life. It's not easy at all. One Maggi, see. Let's check. Ah, it's going to look like. Actually, Maggi eléyìí ò dùn rárá.
Ṣé Maggi eléyìí? Kí ló máa ń fi sínú ẹ̀?
Ẹ kó dandan ni kó dùn púpọ̀ ni. Yes, na. No be money we use buy am. Ẹ tẹ́ bá ti ń follow mi, ẹ rí nígbà yẹn tí mo ní, God o, why small kitchen? Why we are living in small kitchen?
So now this kitchen is big.
And this one is big. We have not even arranged everything finish.
Because of how big it is, there's so much space we don't know what to put everywhere.
We sleep inside.
We're going to go and bury a bed here too.
So this one now we have to be turning it so that it won't get burned. Let me just blow it.
And ní cover àbí?
Tẹ́lẹ̀. Wọ́n máa cover ẹ̀ bọ̀ kí nìyẹn. Kí nìyẹn wúwo.
Ẹ ṣé wàá okay, ó lọ wo ju pot gan lọ.
Ẹ pot gan tó wúwo jù lọ. So, Ọlọ́run ní jáàrọ̀ ọ̀bẹ pa lẹ́nu.
Kí ni yìí dùn bàjẹ́?
So,
Kí ni ìyẹn lè fọwọ́ yẹn kan gbé kí èèyàn máa ní pé ah, kí ni ìwúwo.
So, òun lélẹ̀. So you can use it to bake. You still use it and bake inside the oven. Very so.
It doesn't even have to be in the, a ṣì lè bake lórí gan lórí iná gan sef.
Yeah, it's true. Òótọ́ mà ní.
Ẹ mọ̀ tẹ́lẹ̀.
Okay, a lè fi bake lórí iná o.
Reaction, mommy.
I have to go and get the small one sef. You still have 2 liter o, that's wrong one. I have to go and get it. Òótọ́ ni o. Ah, no, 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 a lè fi bake lórí iná o. Ó máa jóná.
Ó depend lórí temperature tí wàá fi sí.
Ah, no.
Èèyàn lè ẹ lè lọ search, ẹ lè lọ search, èèyàn lè bake lórí iná.
Wọ́n lè fi bake, but èèyàn lè fi lè bake lórí iná fúnra rẹ̀ direct o.
Yeah, èèyàn máa fi nǹkan sínú ẹ̀ nìyà.
Èèyàn lè fi bake direct. Ẹ já yẹlé wò. Ewé.
Ẹ̀ lè tó tó fún
Ní àárọ̀ oko. Ah, ó sì dùn, jẹ́ ká fomi díẹ̀ mix ẹ̀. Gbọ́ báyìí.
Kì í bọ́ báyìí. Ah.
Yes, màá sì lọ fry turkey wọn tẹ̀.
Eh, nah, she be like, I feel like with the camera, I'm camera woman here.
Wait.
I don't think I'm good at it though.
So bó ṣe wà nísìn, you don't need to add any salt, anything inside. You don't need it. So all this one is for the turkey sauce and kí ló ń pè sauce, stock.
Sauce, sauce, sauce.
Actually, I always put my rice kó pọ̀. Now that I put inside the freezer.
Freezer, yeah, so it can just be there. And then when we not take it out, it's going to be fresh and good. Delicious, delicious rice.
So now we cook 4 cup of rice. So yeah. Ẹ wá lọ wọ́n mú kíní wá. So
Àti lọ dín chicken tán, ẹ wò. Ṣe Turkey jáde.
chicken lélẹ̀. So àtàwà lélẹ̀. Ó ti gbẹ, ó ti wà òkè bẹ́ẹ̀ yẹn.
Ay, smoke. Better.
So mo ní láti ló iná yẹn so that kò ní lè jóná. So òun ní. So mo ní láti ló iná yẹn ni. Mo fẹ́ máa wo kíní gbóná bẹ̀ yẹn o.
Ìjọba tó máa jábọ́ sí màmá rẹ̀. Ká ṣẹ́yìn mọ́ àbí?
No, this time around. So this is it.
Ẹ kà fà tó kù sínú.
No, má fi sí, má fi sí.
Okay.
Ó ti tó báyìí náà. Ká má rọ gbogbo ẹ̀ sí tán. So this is it.
Má dà mí náà jáde. Mo lọ move camera káàkiri wọlé.
Be careful. Dìmú dáadáa, má jò jábọ̀.
Mo jábọ́ náà.
Má jò jábọ́ sórí iná o. So this is it.
Okay, so I'm trying to adjust the shape of my hands here. So, ẹ kà mú gbogbo ẹ̀ sínú.
No, gbogbo ẹ̀ tí wọ́n kàn án. So nílé tó bá
Eruku kí ní nǹkan wọ́n sójú ọ̀nà ìdarí ṣé kankan.
Okay.
Bọ̀dẹ̀ díẹ̀ náà nìkan ni wọ́n ṣe. Tí a kò ní loud jù, àbí? Yà á ti dà bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ lè gbọ́ kí ni ẹ̀gọ́ sẹ̀?
So òun lélẹ̀ báyìí. Torí slashing, we have to cook. We cannot wait until they bring this thing. Sorry. So that's why you put this one there. I've already said it before. So
Lálẹ́ tó wà lẹ́yìn nǹkan.
See you. Oh, yeah.
Yeah.
So this is the finishing of our soup with our ogbonge pot. See? In fact, Pot really makes sense.
Ogbonge. Won't make sense, budget. 100% recommendation.
I still have one like this one, but not this color.
Wait. Mo ti Okay, yeah, mo rántí ẹ̀, mo rántí ẹ̀.
The other one, yeah. Glass cover nìyẹn ní tiẹ̀. Ìyẹn náà wúwo. So this is it, guys. Thank you for watching.
Okay, for watching.
Stay tuned until we finish this kitchen. You see how
You see, oh my God, it's gonna look perfect.
Even though perfect, it's going to look okay. It's going to be okay for me. So see you next time.
Bye.